Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Mo kó nílé, mo kálejò, mo kọ́mọdé, mo kágbà. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube. Tẹ́ ẹ mọ̀ wá sí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, lórí Instagram gbàgedemọ̀_22. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò tí a mú wá sójú wòrán yín lénìí. Ìṣẹ̀lẹ̀ ńlá ni o, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì, ìṣẹ̀lẹ̀ tí ó fi hàn wá bí ọmọ aráyé bó ti ṣe dájú tó. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń jẹun ìkà, wọ́n ń momi ìkà, ìkà ló wà nínú wọn, ìwà ìkà ni wọ́n ń wù, wọn ò rórí nǹkan méjì, ìkà ni wọ́n ń rorí ẹ̀. Irú àwọn tá à ń sọ yìí, wọ́n dájú ju ọṣẹ lọ. Bó ti ṣe wà lọ́kùnrin, bẹ́ẹ̀ náà ló ti ṣe wà lóbìnrin. Bó ti ṣe wà lọ́mọdé ló wà lágbà o. Bó ṣe wà ní baálé ilé náà ló ṣe wà níyàwó ilé. Wọ́n á ṣètọ́jú wọn á sì dá. Wọn ò ní wo pé kí ni tó lè tìdí táwọn fẹ́ ṣe yìí yọ. Wọn ò rán yín iṣẹ́, kò sí tútàn lè pa. Àwọn tá à ń sọ yìí, wọn a máa mú ọmọ bíbí inú wọn, wọn a máa pa bó ṣe wù wọ́n pàápàá. Tó bá jẹ́ pípa ọmọ bíbí inú wọn yìí ló máa jẹ́ kí wọ́n rí tí wọ́n fẹ́, wọ́n á ṣe bẹ́ẹ̀ níbi tí wọ́n dájú dé. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó tún ṣe ní rírí fún wa lónìí, tó jẹ́ kójú wa ó rè ní. Gbàgbèjì àwọn èèyàn nílẹ̀ mọ́bá lánàá, nílẹ̀ tòní mọ́bá ló jẹ́ pé àsìkò tá a wà yìí, ayé ti pé bíríkótó lórí báwo ni wọ́n ṣe sìn wọ́n sí sàárè. Ọlọ́run tó tún wá gba èmi àti yín láyè wípé ká sì wà láyé, ẹ wá jẹ́ a dúpẹ́ fọlọ́run. Mo fàsìkò yìí kí gbogbo mùsùlùmí ayé wípé Jumat Mubarak. Ó yá, ní pápápá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò. Ohun kan ló ṣẹlẹ̀ tó bà mí lẹ́rù nílùú Oǹdó. Ohun kan ló ṣẹlẹ̀ tó bà mí lẹ́rù gidi. Torí pé tí wọ́n bá sọ fún mi pé ó ṣẹlẹ̀, tí mi ò bá fojú mi tó báyìí, màá nírọ́ ni. Lóòótọ́ mo ti rírú ẹ̀ rí. Kódà gbùngbùn dí mi báyìí ló ti ṣẹlẹ̀, etí ilé mi gangan ni. In tó ṣẹlẹ̀ yìí fẹ́ jọ, àmọ́ eléyìí tó le ju ìtó ṣẹlẹ̀ létí ilé tèmi lọ. Ìtó ṣẹlẹ̀ létí ilé mi ìyẹn ti lọ bí ọdún 8 báyìí. Ọkọ ò nífẹ̀ẹ́ sí ẹbí ìyàwó, á sì máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sẹ́lòmíì. Tó jẹ́ tó bá ti fẹ́ ọmọ tán lọ́wọ́ wọn báyìí, kò sí tó kàn pẹ̀lú ẹbí ìyàwó mọ́, kò ní yọjú. Bàbá ìyàwó ò bá ránṣẹ́ sí i, á ló ń sọ tẹnu ẹ̀.
Ìyá ìyàwó ìbá ránṣẹ́ sí á ló ń sọ tẹnu ẹ̀. Irú àwọn ẹbí bẹ́ẹ̀ kẹ̀rí máa ń ṣe dáadáa sáwọn ọkọ yìí, ṣùgbọ́n àwọn ọkọ yìí ò ní kí ẹ̀. Mo ti rí rí, mo sì ti gbọ́ rí. Arábìnrin yìí, àbúrò ẹ̀ bímọ, ó sì sọ fọ́kọ pé ọlá ni kò mọ àbúrò mi o. Ọkọ ní kò gbọ́dọ̀ lọ. Ọmọ ìyá mi àwa bímọ mi ní lọ bí. Ó ní láéláé ò gbọ́dọ̀. Àwa méjì náà níyá mi bí. Ó sì mọ̀ pé mi ò níyà mọ́ láyé. Bàbá nìkan ló kù. Àbúrò mi ẹyọ kan ṣo ní rárá o. Ìyàwó sì wò pé ọkọ ti lọ bíṣẹ́, jẹ́ kóun sáré lọ, kóun padà dé pápápá. Kó tó dé, ọkọ ti wálé. Ọkọ bí ọmọ léèrè, ọmọ wọn náà tọmọ ọdún 12 ń gbà náà sọmọ ọdún 10. Màmá ẹ̀ kọ́, wọn bí jẹyọ kan yẹn náà lọ. Màmá ẹ̀ kọ́, ó ló ti jáde. Ó ti jáde tí ọkọ gbọ́ báyìí, ó kọ̀ pé ìyàwó ni. Má délé mi léni o, torí mo mọ̀ pé bí kò mọ́ yẹn ló lọ o, má délé mi o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìyàwó pakítí mọ́ra, ó ń sáré bọ̀. Bọ̀ kíyàwó tó dé, arákùnrin lọ ra petrol. Ó gbé sẹ́yìn ilẹ̀kùn, ọmọ ẹ̀ rí nígbà tó ra petrol yẹn wọlé. Ìgbà tíyàwó dé, kò lè kú gìrì wọnú ilé, kíṣìn ló dúró sí. Ó wá rán àwọn èèyàn pé kán lọ bá òun bẹ ọkọ òun. Àkọ́kọ́ ní kò sí wàhálà, ṣebí kíṣìn lẹ ló wà, kò sí wàhálà. Arábìnrin kan sì ń dáná. Eléyìí ò ṣètàn ohun tó ṣojú mi, kódà lẹ́gbẹ̀ẹ́ ilé mi ló ti ṣẹlẹ̀. Ó ní kí wọ́n lọ bóun ra petrol, ó ní kán lọ, ẹ má wọrí, ṣebí kíṣìn ló wà, ó ní ẹ no problem. Ó ní káwọn èèyàn máa lọ bóun ti dáríjì. Kódà láńlẹ́dì wọn wá bàbẹ̀. Ó ní màmá, gbogbo èèyàn tí ẹ bí mi tí ẹ gbọ́ tí gbogbo èèyàn màá gbọ́ tẹ̀yìn màmá. Àṣẹ tí ó ṣe wà nínú ẹ̀. Oníkálukú padà sínú yàrá wọn. Ìtí wọ́n sọ ìtí lọ bí aago 7:30. Tarákùnrin sì fi gbé petrol. Kíṣìn tíyàwó wà, ẹnìkan dáná ń bẹ̀. Next thing tó máa ṣe báyìí, ó da petrol síyàwó ẹ̀ lára ni. Iná tẹ́ni ẹlẹ́ni ń dá, petrol dà sí gbélé, bó ṣe gbélé mọ́yàwó lára nìyẹn. Kódà òun gan ṣàṣàná lọ́wọ́ nínú kíṣìn ló gbélé mọ́ lọ́wọ́. Ó yà jù ṣàná bó ṣe sá jáde nìyẹn. Iná jó obìnrin débi pé nígbà táwọn èèyàn ó fi ṣàánú obìnrin tán máa gbà á lẹ̀, ọmọ ló bọ́ síta, ló bẹ́ síta, ló ń pariwo bàbá òun ti dáná sun ìyá òun, kó tó di pé gbogbo wa gbọ́. Nígbà tá a fi débẹ̀, obìnrin yẹn ti kọjá, ó ti jóná kọjá recognition àdámọ̀mọ́, ó ti dàbí ẹran tí wọ́n sun, ṣùgbọ́n sì ń sọ̀rọ̀. Kí wọ́n tó láwọn gbé dé hospital, arábìnrin ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n arrest ọmọkùnrin yìí lóòótọ́, àmọ́ kò ju oṣù kan lọ tán tó filẹ̀ o. Ó wà lórílẹ̀ ayé bí mo ti ń sọ̀rọ̀ yìí, ó ṣe láṣegbé lọ́dọ̀ ọba ayé. Ohun tí mo wá mú wálé ní náà fẹ́ jọ, ó fẹ́ jọ èyí tí mo sọ kọjá yìí. Mo sọ ní bóyá ìjẹta àbíjẹrin nígbà tá a sọ ohun tó ṣẹlẹ̀ lórí ẹni tó gún ọmọ ẹ̀ pa. Mo sọ ń bẹ̀ pé gbogbo obìnrin tó bá kọ́kọ́ kí wọ́n mójútó ọmọ wọn. Arábìnrin tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí, ó kọ ọkọ ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nílùú Oǹdó. Ó kọ ọkọ, ṣùgbọ́n ó bímọ mẹ́rin fọ́kọ yẹn. Ọmọ mẹ́rin tó bí yìí, ó kó wọn lọ sí ilé ọkọ míì tó ṣẹ̀ fẹ́, ìyẹn dẹ̀ gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Arábìnrin yìí sọ fún pé òun ti bímọ o, kó tó gbà fún arákùnrin tó ní òun ò fẹ́. Ó sọ fún arákùnrin yìí sì sọ fún pé ọmọ bíbí kì í ṣàrùn, òun ò fẹ́ tọmọtọmọ. Arábìnrin yìí ọ̀rọ̀ wọ̀ pẹ̀lú arákùnrin tuntun tó ṣẹ̀ rí. Wọ́n ń béèrè àníyàn bọ̀. Nígbà tó yá, oyún dé. Wọ́n foyún yìí bí ìbejì. Àwọn ìbejì náà wọ́n ti pé bí ọmọ ọdún kan kọjá díẹ̀. Òótọ́ ọ̀tọ̀, irọ́ ọ̀rọ̀, àmọ́ ìtójú òótọ́ ń bẹ.
Wọ́n ní ìyá yìí máa ń gbé àwọn ọmọ ìbejì yìí, ó máa ń gbé wọn lọ sọ́jà lọ jó, táwọn èèyàn sì máa fún lówó. Arákùnrin yìí ń bínú wípé ó ṣe máa máa gbé àwọn ọmọ òun jó lọ́jà. Wọ́n ló kìlọ̀ fóbìnrin yìí, obìnrin yìí ò gbọ́. Obìnrin sì sọ pé òun ti gbọ́, òun ò lọ mọ́ ni. Ó ní ṣùgbọ́n lọ́jọ́ burúkú èṣù gbomi mu yìí, òun lọ sọ́jà lọ́ọ́ ràgbo fún kan nínú àwọn ìbejì táre ò yá. Nígbà tó délé, ọkọ bínú, ṣebí mo ní kó má ràgbo mọ́, kó má gbọ́mọ mi jó mọ́. Ó lóun ò bọ́mọ jó o. Wọ́n ló bọ́ síta, ó lọ ra petrol. Ìyàwó bí léèrè pé èwo lẹ fẹ́ fi petrol ṣe? Ó lóun fẹ́ fi, torí pé wọ́n ní pé iṣẹ́ epo náà lòun náà ń ṣe, bóyá ẹ́ńjìnì ẹ̀ ń lo epo petrol. Ó wá lóun fẹ́ lò fún iṣẹ́ ọ̀la ni. Ok. Ìyàwó ní gbogbo àwọn ti sùn, ṣùgbọ́n ọkùnrin yìí ò sùn. Ó lóun sọ fún pé bàbá, ẹ lọ sùn. Ó ló sọ pé òun á sùn. Wọ́n ní dèédé aago 3 gẹ́rẹ́gẹ́ ní àwọn ọmọ mẹ́rin tí arákùnrin arábìnrin yìí ti bí síbì kan tó kó wá sílé ọkọ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo iná, iná, iná. Ohun tí wọ́n sì rí ni pé arákùnrin yìí ló dá iná sun gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin mọ́lé. Ó fi àwọn ìbejì tiẹ̀ tóbìnrin bí fún, ó fi sílẹ̀ lọ́dọ̀ obìnrin, ṣùgbọ́n òun lọ síbi táwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí ti tó ń sùn sí, ó sì dá pẹtrol sí wọn lára, ó ṣáná sí débi wípé ìkan jóná kú nínú wọn lẹ́sẹ̀kẹsẹ̀, ìkejì náà padà kú, ó kù àwọn ọmọ méjì. Èèyàn lè mọ́kàn bí ọlọ́mọ tó lọ́mọ, mi ò lè mọ́ sọ bí ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí gan. Àti bàbá ọmọ yìí, àti bàbá àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, àti ìyá tó bí àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ẹ jẹ́ á bá wọn délùú Oǹdó ká gbọ́ bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ gan. Mò ń bọ̀.
Orúkọ yín mà?
Esther Òjó.
Kí ni àjọṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti ọkùnrin tí wọ́n ní wọ́n finá sílé tẹ́ wà?
Mo bímọ fún ọmọ méjì ni mo bí fún Táyé Kẹ́hìndé.
Ṣé ilé kan náà ni ẹ̀yin àtàwọn ọmọ jọ ń gbé?
Bẹ́ẹ̀ni.
Kí wá ní ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ tá a wí?
Ọjọ́ tá a wí, mo jáde, mo lọ wá àgbo fọ́mọ mi. Mo kí ẹ káàbọ̀, kò dáhùn, ó ń bínú. Mo ṣáà ó dalẹ́, ó lọ ra petrol, ó lóun fẹ́ fi lọ síbi iṣẹ́ ní ìjọ́ kejì torí ọ̀pẹ́tọ̀ ló ń ṣe. Ó dẹ̀ gbé petrol, ó lọ gbé pamọ́, ó lóun fẹ́ fi lọ síbi iṣẹ́ níjọ́ kejì. Aṣáàsùn lálẹ́, dádì yìí kò sùn. Dádì, kí ló dé tẹ̀ sùn? Ó ní kò sí nǹkan kan, ó lóun ò kún, ẹ̀rù gan bà mí. Dádì, kí ló dé? Ẹ lọ sùn. Mo ti fara lélẹ̀ díẹ̀ báyìí ní aago 3 ni ọmọ mi obìnrin àgbàlagbà yẹn ló kégbe, mọ́mí, iná ń jó, iná ń jó. Mo wá dìde torí kì í ṣe yàrá kan la sùn sí. Mo wá lọ bá àwọn ọmọ mi, iná ti gbà mọ́ ọmọ mi. Ó wá ní bàbá lòun rí ní ẹnu ọ̀nà, ó da kinní kan sí wọn lára.
Ọmọ yín àgbà yẹn tó ọmọ ọdún bíi mélòó?
17 years.
Ẹni ńgbà tẹ ẹbí tẹ kí wọn, wọ́n ń bínú.
Wọ́n ń bínú.
Kí ló fa ìbínú wọn? Kí ló ṣẹlẹ̀ láàárín méjèèjì tí fi ń bínú?
Ẹ wọ́n ní kí n má lọ síta mọ́, mi lè lọ síta mọ́ lọ́mọ ní dádì, àgbo tí mo lọ já ní àgbo ni mo wá lọ́mọ mi táyé yẹn ara ẹ̀ sọ́ọ̀rì díẹ̀.
Kí ni ohun tí ó dé tí àwọn fi ní kẹ́ ẹ má lọ síta mọ́?
Wọ́n ní wọ́n lọ ń gbé ọmọ jó, mi dẹ̀ gbé ọmọ mi jó torí táyé Kẹ́hìndé ni wọ́n. Mi dẹ̀ gbé ọmọ mi jó o, òjó jó mi lọ́mọ.
Bí ọmọ ọdún mélòó ni ẹ̀yin?
35 years.
Bí ọmọ ọdún mélòó ni bàbá tá à ń sọ yìí?
65 years, àtún 65.
Ó ti tó ọdún mélòó tẹ́ fi ń fẹ́ra yín?
Ó ti tó 5 years náà.
Ǹjẹ́ ó ti ní ìgbà kan rí tí wọ́n ní àwọn ò fẹ́ rí àwọn ọmọ tẹ́ ẹ bí tí kìí ṣe àwọn lẹ́bí fún yẹn lọ́dọ̀ wọn mọ́?
Ẹ ó sọ bẹ́ẹ̀. Mo wá ní káwọn ọmọ mi ká máa lọ sọ́dọ̀ Daddy wọn, wọ́n ní wọn lọ. Mo wá ní, "Daddy, ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mo bí ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn ọmọ yìí wọ́n ṣòwò fi sílẹ̀ ayé ṣòwò." Ó dẹ̀ sọ pé òun ti gbọ́.
Bàbá tí ẹ bí àwọn ọmọ yìí fún, ǹjẹ́ àwọn ò tiẹ̀ sọ pé ó dáa, ẹ kó àwọn ọmọ wá sọ́dọ̀ wọn kí wọ́n má wà lọ́dọ̀ yín?
Bàbá náà ó ní òun máa ń ṣiṣẹ́ ní side ọ̀rẹ́. Ó ní òun lè gbé àwọn ọmọ tira títorí pé òun lè fi wọ́n nìkan sínú ilé. Tí wọ́n bá ti da weekend, àwọn ọmọ mi á lọ mọ́ lọ sọ́dọ̀ daddy wọn. Saturday ni wọ́n ti sọ pé wọ́n lọ sọ́dọ̀ daddy wọn, pé daddy wọn á bọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀.
A gbọ́ pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, pé kí wọ́n tó kó wọn débí, ó ní lára àwọn ọmọ náà tí ó jáláìsí.
Ẹ̀kan jóná.
Àwọn mẹ́rin tó kù nǹkan báyìí?
Ẹyọ kan kú nígbà tá à ń bọ̀, ó wá kàn mẹ́ta.
Àwọn mẹ́ta yẹn ló wà ní ilé ìwòsàn bíbá. Àwọn ìbejì tí ẹ bí fún bàbá yìí, àwọn ńkọ́?
Wọ́n wà ní mo ti daddy, àbúrò daddy mi ti bá mi kó wọn lọ sí ibi tí wọ́n ti lè tọ́jú àwọn ọmọdé ní crèche.
Kò sí ní tí ó ṣe àwọn?
Kò sí nǹkan tó ṣe àwọn ìbejì. Wọ́n fẹ́ máa sá lọ ni àwọn ọlọ́pàá guide ẹ̀, ó ti kọ́ àwọn ìbejì ń sá lọ.
Ó ẹ bá mi ṣàlàyé, wọ́n fẹ́ kó àwọn ọmọ tí wọ́n sá lọ?
Ní àwọn ọlọ́pàá, àwọn aráalé ti pe àwọn ọlọ́pàá ká tó débẹ̀ tó wọn gbà wá lóńdó. Gbogbo wọn sọ pé wọ́n lè ṣe. Wọ́n gbé wa lọ sí tọ́mọ̀, wọ́n ní wọ́n lè ṣe. Bí onímọ́tò ṣe dá wa padà sílé báyìí, bàbá ti fẹ́ máa sá lọ. Àwọn ọlọ́pàá ṣe guide dídí wa nìyẹn. Wọ́n wá gbọ́ bàbá mú, wọ́n á gbé ọmọ mi pé kí n gbé ọmọ mi, kí n mú bàbá lọ.
Ẹ jẹ́ sà, orúkọ yín àti bí ẹ ṣe jẹ́ sí àwọn ọmọ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀.
Akínfọlárìn Lèadí, èmi ni daddy wọn.
Ó tó ọdún mélòó tí ẹ̀yin àti ìyá wọn ti fi rálẹ̀?
Tó bá di December 25 ní Christmas ló máa pé 2 years tàti fi rálẹ̀.
Nígbà tí ẹ fira yín lẹ̀, kí ni ìdí tí ẹ̀yin ò fi kó àwọn ọmọ yín sọ́dọ̀?
Ìdí kéye pé báyà mi gan mo léwu fúnra ẹ̀ ló lera ẹ̀. Ìdí tí ó jẹ́ pé wọ́n fi wà lẹ́dẹ̀ẹ́ pé everybody ló mọ̀ pé tractor ni mo wà ká fi ń ṣe ọ̀làtò ní inú oko sí ibi tí mọ́tò àti lè kó igi plank. Tí bá ti lọ ní Monday or Tuesday, ó tún dá weekend ká tó dé. Ìgbà mi gan, ìgbà tó wà lẹ́dọ̀ mi gan, bí mo ṣe máa ń lọ nìyẹn. A lè lọ ọ̀sẹ̀ 2, a lè lọ ọ̀sẹ̀ 3 tí bá ti fún lówó sí ilẹ̀ tá a máa fi jẹun. Ní èyí tó dẹ̀ di pé ó ti kúrò lẹ́dọ̀ mi, bí mo ṣe ń lọ náà nìyẹn. Ìgbà wọn tó jẹ́ pé ìgbà tó wà lẹ́dọ̀ náà, bí mo ṣe ń lọ náà nìyẹn. Last trip tá a fẹ́ lọ ṣe di Thursday, pé tí bá ti ṣe pé mi ò tún sọ pé fẹ́ wa tractor, mo fẹ́ kó wọn mọ́ra kán lè wà ní àkàtà mi, pé mo ti arrange, pé mo ti ṣe machine, pé tó jẹ́ pé màá máa fi ṣiṣẹ́, tó jẹ́ pé àmà máa jẹun. Friday ni mo dé ní nǹkan bíi 9 lálẹ́. Mo ṣe dé ní nǹkan bíi 9 ní alẹ́, mi ò rí wọn. Mo pe nọ́mbà mọ́mí mọ́, nọ́mbà mọ́mí wọn ò kò lọ. Wọ́n á ní tó bá di Saturday, mo ti mọ̀ pé wọ́n máa wá. Wọ́n ti mọ̀ pé ìrọ̀lẹ́ Saturday máa dé, wọ́n á wá. So mo dẹ̀ sùn. Ìgbà tó dẹ̀ di nǹkan bíi 4 ní òru, mo gbọ́ set mi, another number, mi ò mọ̀ ta nìyẹn. Mi dẹ̀ kí n off set mi. Ta ló pè mí? Mi ò mọ̀ ń tàn. Wọ́n ní ṣé mi ní lágbọ́n? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ilé kan ń jó. Mo ní ilé ń jó ẹ̀. Wọ́n ní ilé ọkọ ẹ̀ tó ṣẹ̀ tó fẹ́. Mo wá ní kí ló kàn mí pẹ̀lú ilé ọkọ ẹ̀ tó ṣẹ̀ fẹ́ pé ó ń jóná? Kí ló kàn mí? Kí ni mo fẹ́ lọ ṣe ní ibẹ̀ tí màá tún lọ bẹ̀ tá a sọ pé báyà mo tún fẹ́ fẹ́ kíní kan tó lè da ilé rú? Mo ní kò sí tó kàn mí o. Èmi fún àmúkàn kọ́ọ̀tì set. Later náà ṣẹ̀ tó wá pè mí ní nǹkan bí after 6 pé wọ́n wá gbé set fún ọmọ tí ó wà ní orí bẹ́ẹ̀dì mẹ́rin tó jẹ́ obìnrin àgbà yẹn, Bísọ́lá. Àwọn agbé set fún ló wá ní, "Daddy, daddy, kí ló ṣẹlẹ̀?" Ní iná ni o, iná, iná kẹ̀. Bí mo ń ṣe gbé machine yẹn, èmi wá rò pé ilé ibi tí ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ni. Mo gbé machine lọ bẹ̀, kì í ṣe bẹ̀. Mo rán aṣẹ tó wá tún mi pè, mo wá ṣe wà lọ sí general hospital wa. Mo wá bá wọn. Kò lè ju láti rú bí sí junction kó dédé pé a máa yà sí ibi nìkan nú. Ọmọ yẹn kú ní ojú ọ̀nà. Kan ti jóná sínú ilé o, kan ti jóná sílé ilé already. Mi wọlé o, kan ti jóná síbẹ̀ ní àwọn àtàjọ wà lẹ̀ kẹ́tọ́ di pé a máa dé bí kan ti kú sí ojú ọ̀nà. Kò ní, ó ti àfẹ́tì ẹ̀, ó ti pọ̀ jù, kò sí awọ kankan mọ́ ní ara ẹ̀. Lẹ́yìn bí nìkan ló ní awọ. Ojú gan ó ti mú ọ̀ọ́dẹ̀ tọmọ tó jẹ́ pé o gan mo sọ pé mo láìkì sí. Padà dẹ̀ débí pẹ̀lú ambulance ẹ̀ drop Òun ò ṣe drop mọ́, ó ti gbẹ́sẹ̀ sókè, ó ti jùlẹ̀, ti gbọ́wọ́ sókè, ó ti jùlẹ̀, kò ṣe drop. Ajá kó àwọn yẹn wọlé sí ibẹ̀ yẹn.
Mo bẹ̀ àwọn aráàlú kan ṣàánú mi o. Àwọn ẹ̀gbọ́n mi ló náwó, àwọn ẹbí mi ó ti sún wọn. Kan ṣàánú mi, kan ràn mí lọ́wọ́ o.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹ mà káàbọ̀ padà. Ṣé téèyàn bá tiẹ̀ jẹ́ pé ìyá ọmọ òun yàn mọ́, ṣé ká wá para ẹni lọ́mọ ló ń kàn? Ká tiẹ̀ wá sọ pé arákùnrin yìí kò nífẹ̀ẹ́ ìyá àwọn ọmọ yìí mọ́, àbí ìyá àwọn ọmọ yìí ṣẹ̀, ó fẹ́ bá wí. Èyí tó dẹ̀ kàn ni kó da petrol sáwọn ọmọ tó bí fẹ́ lòmíì, kó dáná sí i. Ẹni méjì ni mo bá lọ́rọ̀ ń bí. Àkọ́kọ́ ni pé bàbá ọmọ ọdún bàbá yìí ti ṣàlàyé ìdí tí ò fi lè gba àwọn ọmọ yẹn sọ́dọ̀. Nature ṣẹ́ ẹ̀ kì í kò ó jẹ́ni tí kì í gbélé, ó jẹ́ni tí kì í gbélé. Ṣùgbọ́n àwọn bàbá ọmọ kan wà tó jẹ́ pé kì í ṣe pé wọn ò ráyè, wọ́n ń gbélé, wọ́n wà òkè, àmọ́ wọ́n á lé àwọn ọmọ tí wọ́n bí, ẹ lọ bá ya yín, ìyóò sì tó tẹ́ fẹ́ kékeré kan á lè dànù, torí pé ìyá ti kọ̀ wọ́n, ìyá àwọn ọmọ ó ti kọ̀ ọ́. Nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tí ìyá yẹn ṣẹ̀ kọ́ ló mú bínú pa àwọn ọmọ yẹn. Rírí tó rí àwọn ọmọ yẹn láti ilẹ̀ gan, inú arákùnrin yẹn ò dùn sí i, inú ò dùn sáwọn ọmọ yẹn. Instead kó dẹ̀ sọ pé mo dúró ẹsẹ̀ mi méjèèjì wábi kó àwọn ọmọ yìí gbà, ó dáa ju bó ṣe dẹ́mi àwọn ọmọ ọlọ́mọ légbodò lọ. Nínú mẹ́rin, ìwọ nìkan pa méjì. Ṣùgbọ́n a dúpẹ́ pé òun náà ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó ti ń ṣe wá wí tẹnu ẹ, wá sọ tójú ẹ rí. Ó sì dá mi lójú pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Ẹ wá rẹ̀yìn obìnrin lóòótọ́ o, èmi ò sínú ẹni tí ó sọ pé kóbìnrin dúró kó lóun forí tì lọ́dọ̀ ọkọ tí ò bá responsible. Máa dúró, máa ní faradà, máa ní faradà. Ẹlòmíì ó kàn lajú báyìí jọ́ kan ní ó bá rẹ̀ nù sàárè. Níbi tí ọkùnrin mi burú dé, ó ti sọ ìyàwó ilé ẹ̀ di àpò ẹ̀ṣẹ́. Tó bá fẹ́ tírèènì láàárọ̀, ìyàwó inú ilé ẹ̀ ní gbò gbà gbò gbà gbà lẹ́ni gbà lọ́la. Mélòó lè gun obìnrin? Mi ò ní advice yín pé bọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀ pé kẹ́ ẹ má walk away rárá. Àmọ́ èso tọ́lọ́ ní ó tara yín jáde, ẹ wá ààbò fún àwọn èso yìí tẹ́ ẹ bá kúrò nílé ọkọ. Bẹ́ẹ̀ bá ti rí pé ibi tẹ́ ẹ ń lọ, tẹ́ ẹ tó ti lọ fọ́kọ, ọkọ yẹn ò nífẹ̀ẹ́ àwọn èso tọ́lọ́ ń fún yín nílé ọkọ àárọ̀, ẹ tètè wá bó lẹ́ẹ̀ ti ṣe àwọn ọmọ yín sí.
Bẹ́ẹ̀ máa kó wọn lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n yín kan ni, bẹ́ẹ̀ máa lọ gbalé fún wọn ni. Tó bá jẹ́ pé àwọn irú àwọn ọmọ 17 years tọkùnrin tóbìnrin yìí sọ yìí, ó ní tó dàgbà jù ní wọ́n ti wọ 17 years. Kí l'assurance pé bàbá yẹn gan ò ti make attempt láti máa bọ́mọ yẹn sùn tọmọ yẹn yarí? Bóyá ẹ̀ṣẹ̀ tí rí àwọn ọmọ yẹn ṣẹ̀ gan nìyẹn pàápàá. Torí tàkọ́bí bá jẹ́ 17, àbísí kejì gan lè jẹ́ bíi 15, 14, tóun náà ti lọ́yàn láyà. Ó lè ti gbìyànjú láti bá àwọn ọmọ yẹn láṣepọ̀ káwọn yẹn má gbà. Kó jẹ́ pẹ́ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n tí wọ́n ti ṣẹ̀ ò nìyẹn tó wá resolve sí ni pé nígbà tó ń bá pa wọ́n dànù. Tàbí kó jẹ́ kó fẹ́ lu àwọn ọmọ yẹn fún nǹkan kan torí wọn ò gbàbọ̀dè. Ṣùgbọ́n tó dé mi lójú ni pé arákùnrin yẹn gan ò nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn, ìyá wọn nìkan ló fẹ́ fẹ́. Arábìnrin yìí sì sọ fún pé òun ní ọmọ o, òun ti bímọ o síwájú kó o tó fẹ́. Ẹ jẹ́ kí lè jẹ́ ẹ̀kọ́ fáwa ọkùnrin náà. Ẹni tẹ́ ẹ fẹ́ fẹ́, tẹ́ ẹ mọ̀ pé kì í ṣe single, tẹ́ ẹ mọ̀ pé bóyá single mother ni, ó ti bímọ tẹ́lẹ̀, ẹ rò dáadáa kẹ́ ẹ tó fẹ́. Ẹ bá ti mọ̀ pé agbára yín ò gbé, ẹ jẹ́ ó lọ mọ́mọ fún àwọn òbí ẹ̀, fún bàbá ẹ̀. Bí ó bá ti wá lè ṣe bẹ́ẹ̀, tẹ́yìn dẹ̀ mọ̀ pé ẹ̀yin ò lè gbọmọ lọ́mọ tọ́, ó better kẹ́ ẹ tú ẹni ẹlẹ́ni lẹ̀, kẹ́ ẹ má wulẹ̀ fẹ́ rárá. Torí pé ẹni tí ó rẹ̀pà, tí ó jẹ̀pà pẹ̀lú èpo ẹ̀pà ló máa rà papọ̀ o. Ẹni tí ó jẹ̀pà, àtẹ̀pà àtẹ̀pò ẹ̀pà ni ó rà. Ńgbà wọn bá ti wá dípa wá yọ tèpo ẹ̀pà jẹ, ayọ tinú ẹ̀pà jẹ, à ń dèpo ẹ̀pà nù, ọ̀rọ̀ yẹn kò lè possible. Àti pé ṣé kú ní wá kàn nínú ẹlòmíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó sì kù láyé o, tí wọ́n dájú dọṣẹ lọ bẹ́ẹ̀. Kéèyàn tiẹ̀ má wo ìkúnlẹ̀ àbíamọ, kó tiẹ̀ má rò pé bọ́mọ náà bí fóun náà yẹn, bóun ni ó ti jèrè wọn. Kò tiẹ̀ bẹ̀rù, òun wá padà wá, ó wá kó àwọn ìbejì tí ò fẹ́ máa sá lọ kọ́lọ́ tó mú un. Ìbá sá lọ gbé tí wọn ò bá má mọ ibi tó wà dọ́là. Kí ló dé tó jẹ́ pé ẹ̀dá dájú tó báyìí? Ṣé ẹ rí àwa lọ́kọ-láyà, ẹ jẹ́ ká bára wa sòtítọ́ ọ̀rọ̀. Ìmọ̀ akọ́kọ́ ìmọ̀ akáyà kì í ṣe tó dáa. Broken home ò dáa. Orí àwọn ọmọ ní máa wà. Yorùbá máa ń pòwe kan látijọ́, wọ́n á ní ọjà tí ọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀ bẹ̀. Kò sẹ́ni tí ó gbọ́dọ̀ rarú ọjà bẹ́ẹ̀ mọ́. Kí lobìnrin yẹn ẹ̀ bá ṣe? Kí lọkọ ẹ̀ bá ṣe fún ẹ? Tó jẹ́ the next thing wíjẹ́ ń kẹ́rù kó kí n máa lọ lé mi. Obìnrin míì, bóyá nǹkan ti tọ́ fọ́kọ, òun kẹ̀rí wà níbi tí nǹkan ti ń rọ̀ṣọ̀mù, bóyá ó wà lẹ́nu iṣẹ́ kan tó ń gba salary ńlá, àbórí kankan fọwọ́pọwọ́ dà tó jẹ́ pé nǹkan yẹn ń boom fún akọ̀sọ̀kọ̀ dìgbẹ̀ òdà ní akọ̀kọ̀ òlé ọkọ kan ni tó bá ti ráwọn kan tó ń tán jẹ. Ó wà nú obìnrin, ó sì wà nú ọkùnrin míì náà tó jẹ́ pé ńgbà tó fẹ́ yàwó ẹ̀ kò sí nǹkan kan, kò rí jẹ kò rí mu. Àmọ́ ńgbà tó yá, Ọlọ́run gbé bí ti ṣe dé, búrùjì náà dé. Obìnrin ilé ò wá nímọ̀ ṣe mọ́. Àwa aráwọn onítòǹtírí kan ta àwọn tó jẹ́ pé ibi pátá ni bùkátà wọn ó ti bẹ̀rẹ̀. Ìyàwó ilé á wá dàbí ìgbẹ́ lójú tiẹ̀, kò wá ní wù ú mọ́. Obìnrin ni ó máa sọ school fees ọmọ. Àwọn ọmọ àdì ìyá lọmọ hùn, àwọn ọmọ ò ní hun òun mọ́, tìta ló rọjú mọ́. Ó wà nú ọkùnrin náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ rántí wípé gbogbo ń tà ń ṣe yìí, àwọn ọmọ náà máa padà jìyà ẹ̀. Ẹ̀ rí báyìí, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wáyé wá jarí, tó wá jayé orí wọn jẹ́jẹ́, ikú gbóná ni wọ́n pàdé nílé ọkọ ìyá wọn o, nílé stepfather wọn, láìṣẹ̀ láìrò. Ǹjẹ́ tó bá pẹ́ ìyá yìí wà nílé ọkọ ẹ̀ jẹ́jẹ́jẹ́, àwọn ọmọ ò ní rírú eléyìí. Àmọ́ tó ṣẹlẹ̀ láàárín ọkọ àtìyàwó tí wọ́n fi túká. Obìnrin mi ò ní choice àfi kó lọ. Kódà bẹ́ẹ̀ bá gbọ́n tó ṣẹlẹ̀ nígbà míì, èèyàn á ní à Arábìnrin n tó dáa jù ní kó rọra walk away. Kí lóbìnrin, orúkọ obìnrin tó kọ yíyèmé yíyèmé, bó bá jẹ́ pé òun náà mọ̀ pé ibi ikú ni ó já sí ni, ṣé ìbá ti rọra kẹ́rù kò kóra kó lé ọkùnrin yẹn jẹ́jẹ́? Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àtọkọ àtìyàwó, ẹ jẹ́ á máa worú àwọn nǹkan báyìí, ká máa fi wọ́n kẹ́kọ̀ọ́. Mọ́mi wa gọ́rọ́ títí tẹ́ ẹ̀ ṣe sí bàbá, ẹ̀yin náà ṣe worú fídíò ìkẹ́ ẹ̀yà àròwò pé kí mò ń bá kiri gan, mo kúkú ti bímọ, kí ni mo tó ń wá kiri? Daddy wa, bí ìyáálé ò nàyàn, ìta ni ó lọ́mọ wálé o. Ẹ̀yin náà ẹ worú nǹkan ìkẹ́ ẹ fi kẹ́kọ̀ọ́. Otherwise, gbogbo wàhálà tá a ṣe látijọ́ yìí, Ọlọ́run má jẹ́ ká jọ dànù o. Ẹ worú ọ̀dájú abiyamọ. I'm very very sure kárákùnrin yìí tó fẹ́ ọmọdébìnrin yìí, torí pé ọmọ 35 years kó tó fẹ́ obìnrin yẹn, I am too sure kó ti marry, ó ti bímọ, torí ọ̀nà ọmọ 65 years ni bàbá yẹn. 30 years difference ló wà láàrin òun àti ọmọbìnrin àtọkùnrin yẹn. 30 ọdún ni ìyàtọ̀ tó wà láàrin wọn. Ọmọbìnrin yẹn wà ní ọmọ 30 ọdún, 30 years ló fẹ́ bàbá yẹn, torí ọmọ 35 ni, ọmọ 65 ni bàbá. 30 years ìyàtọ̀ ni bàbá. Definitely bàbá lè bí. Kí ni ìbá wa ṣe tó máa wá fà pé kó o lọ pa lọ́mọ? Ká lè mọ bí tẹ̀dá tẹ̀dá dájú dé. Ṣé pípara ẹni ní wá kàn ni? Akáláṣe ò lè kẹ́rù ẹ̀ síta, máa bá tiẹ̀ lọ, mo yọ̀ǹda ẹ̀. Mo ní kó má gbá ọmọ mi jó lọ́jà mọ́, ó gbé wọn jó, mo yọ̀ǹda ẹ̀, máa lọ tiẹ̀. Ó tán. Kó dẹ̀ gba àwọn ìbejì ẹ lọ́wọ́ ẹ̀. Ṣé yóò dájọ́ ẹ̀mí ẹlẹ́mìí tó gbà yìí lọ? Àwọn kan wà bẹ́ẹ̀ tán sì kù láyé o, tí wọ́n dájú tààrà gan. Ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú àfi bíi Fúlàní. Òsìtú tí wọ́n lè pa. Ṣebí kan ni mo ló ṣẹlẹ̀ ń bí ilé wa yẹn. Dáná súnyàwó ẹ̀ ní kò dẹ̀ kí ló kàn, ó ti ṣe gbé lójú ara ẹ̀. Ó ń sọ ń dán yẹn pé kí ni wọ́n ló tún sọ ńgbà tó gbé dọ́gbẹ̀wọ̀n pé kí òun máa tó yọ ọ́ tóun, òun máa tó lọ súnmọ́ àwọn olóṣèlú. At the end of the day, lóòótọ́, ọwọ́ kan wọ́ ẹsẹ̀kẹsẹ̀ wọ́n fi ilẹ̀. Ó wà ń gbòòrò ayé tó ń rìn kiri o, tí ò sẹ́ni tó mú lórí ẹ̀ṣẹ̀ yẹn o. Níjọ́ mo gbọ́ pọ́n filẹ̀, kódà wọ́n ló tún padà wà ní ilé yẹn pàápàá, ó tún wá ń bùgà ládùúgbò. Èmi ò rí o, bẹ̀tẹ̀ àwọn tó rí sọ bẹ́ẹ̀, nítorí pé ó mọ̀ pé òun máa jáde ló ṣe ṣe tó ṣe yẹn. Ṣùgbọ́n jáde lọ́wọ́ adájọ́ ayé, adájọ́ ọ̀run ńkọ́? N tó jẹ́ pé yín 20 ọdún lọ́dọ̀ Ọlọ́run, ó máa ń gbóná ni. Njó bá máa fún ẹ ní ṣèkàjẹ báyìí, eré ló máa pè é. Á jẹ́ white it hot, á jẹ́ gbígbóná ló ní rush rush. Ọlọ́run á dẹ̀ máa mọ̀ọ́mọ̀ jẹ́ kó rántí pé ìyà tó ṣe ìrè o. Ẹ jẹ́ ká jọ rò ó lọ́kọláya. Ṣé bá ń ra wa la ṣe fẹ́ra wa? Kí ló dé? Ẹ jẹ́ àjọ gbé tùbínùbí nítorí nǹkan míì kọ́, nítorí àwọn ọmọ tó ti tara wa jáde ni. Ṣé ẹ rí future àwọn ọmọ yẹn? Àwọn náà wáyé wá jayé, future wọn ọwọ́ wa dẹ̀ ló wà. Bá a bá ṣe ṣe sí ni, báwa bá jọ nífẹ̀ẹ́ ara wa tá a ṣe dáadáa, á yọ lára àwọn ọmọ wa, ọmọ wa ṣoríire, a ní sunkún lórí ọmọ. Ẹ wo tó ṣẹlẹ̀, bàbá yẹn wá ń ké bóun òun ló jẹ̀bi tíyàwó fi kókó lé ẹ̀ pẹ̀lú ọmọ mẹ́rin. Bóun ó lè jẹ́ ìyàwó ló jẹ̀bi tó káwọn ọmọ kúrò lé, kò sẹ́ni àárín yẹn yé. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kí lè jẹ́ ẹ̀kọ́ fáwa tá a sì ń rò lẹ́mìí pé mi náà fẹ́ kọ́kọ́ mi àbí mo fẹ́ léyàwó mi dànù. Ẹ jẹ́ ká rò dáadáa. Tá a bá ti bímọ fúnra wa, tọ́mọ bá ti wọ̀ ọ́, ẹ jẹ́ ká wọ láàtàwọn ọmọ. Ohun tó dá mi lójú ni pé arákùnrin yóò ní bọ́nú ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, torí mi ò fẹ́ mọrú ẹ̀ṣẹ̀ wo nìyá yẹn ṣẹ̀ tó fi wá jẹ́ kó rí àwọn ọmọ ló ti yarú ẹ̀.
Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wáyé tí wọ́n wá jayé jẹ́jẹ́ tí wọ́n ò dá sọ́rọ̀ ìgbéyàwó yín, tó wá jẹ́ nǹkan tó kù kó o ṣe fún wọn ni kó o fi kú gbóná lọ̀ wọ́n. Méjì péré tó kù náà, àfẹ̀síkí náà má ti bà wọ́n lára lọ́nà kan àbí kejì. Ẹ́ kéèyàn kan dẹ̀ dájú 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 kó dẹ̀ wò pé the next thing fóun ni kó da petrol sọ́mọ làkejì òun lára, kó dẹ̀ bẹ̀ náà lù. Ká lè mọ ibi táwọn èèyàn dájú dé. Apá kìíní nìyẹn. N tó tún jọ nínú ìṣẹ̀lẹ̀ ńlá tòní tó tún jọ bẹ́ẹ̀, ó ní àwọn afiniṣòwò. Láìpẹ́ yìí ni wọ́n kọ list àwọn tí wọ́n jẹ́ the richest billionaire in the world. Èmi ò rorúkọ ọmọ Yorùbá kankan nú ẹ̀ o. Mi ò rorúkọ ọmọ Yorùbá kankan o. Ọmọ China wà ń bẹ̀, ọmọ Amẹ́ríkà wà ń bẹ̀, ọmọ Korea wà ń bẹ̀. Èmi ò wá gbọ́ wípé wọ́n dárúkọ ọmọ Yorùbá. Ilẹ̀ Yorùbá dẹ̀ ló ti wọ́pọ̀ jù ìgbéniṣòwò. Ṣé ká sọ pé gbogbo oògùn owó tó ń ṣe yẹn, wọ́n ò tún jẹ́ the richest in the world, wọ́n ò tún sínú àwọn richest? Ká lè mọ̀ pé oògùn owó, oògùn owó, oògùn owó tá à ń sọ yìí, iṣẹ́ àjọ̀nú lásán ni, kò sí tó ń jó oògùn owó. Arákùnrin kan, ìkan ọmọ Benin, ìkejì ọmọ Togo, àwọn méjèèjì wọ́n jọ lẹ̀dí àpò pọ̀. Fọ́tò wọn lẹ̀ ń wò yẹn. Ó ti kọ́kọ́ bẹ́ orí ọmọ ẹ̀, ọmọ tó bí nínú. Orúkọ kan jẹ́ Monday Karesu. Monday Karesu yẹn jẹ́ ọmọ Benin. Ó bẹ́ orí ọmọ tó bí fúnra rẹ̀, tó bí nínú ẹ̀, ó gbé lọ bí ògùn owó, kò ṣiṣẹ́. Wọ́n lò owó òde. Kí ló tó wá ṣe? Arábìnrin kan wá ó ń rọbí lọ́wọ́, lárákùnrin ìbágbẹ̀mímì síbi tó ti ń rọbí. Ilé arábìnrin yìí, ilé ò jìnnà sí ilé Karesu. Èkó ni tí mò ń sọ ìtì ṣẹlẹ̀. Ara ọmọ Benin tí wọ́n wá ń gbé Nàìjíríà yẹn ni. Ókè, wọ́n wá sin arábìnrin yìí sí ibi ilé. Ilé yẹn kò jìnnà sílé Monday Karesu. Torí pé oògùn owó tó fọmọ ẹ̀ ṣe lákọ̀ọ́kọ́ tí yóò jẹ́, ó sì fẹ́ẹ̀tì pé dandan àfi kóun ṣoògùn owó yẹn sẹ́ẹ̀. Ó wá pé ọ̀rẹ́ ẹ̀ kejì tẹ́ wò lẹ́gbẹ̀ẹ́ yẹn, yẹn jọ́ ọmọ Tógò. Wọ́n jọ wá lẹ̀dí àpò pọ̀. Ìjọ kẹta tí wọ́n sin arábìnrin aláboyún tó bímọ tọmọ tó lébọ̀ títí tó fi kú yìí, ìjọ kẹta tí wọ́n sin, Monday Karesu dẹ̀ lọ sílé, ó lọ síbi sàárè ẹ̀, ó sì wú, ó bẹ̀ lórí, ó bẹ́ orí arábìnrin yìí. Ibi tí wọ́n ti bẹ́ orí, ẹni tó súnmọ́ ọ̀rẹ́ ẹ̀ ọmọ Tógò, ẹnìkan súnmọ́ ọmọ Tógò tó wà lẹ́gbẹ̀ẹ́ tó wọ bláàkì, ìyẹn sọ létí ẹnìkan fẹ́rẹ́ bá àwọn fẹ́ lọ ṣe ògùn kan lọ́dọ̀, ó dárúkọ bàbá yẹn, kò mọ̀gbà tó bọ́ lẹ́nu ẹ̀ pé kódà orí táwọn fẹ́ lò ti wà ńlẹ̀ pàápàá. Ẹni sọ fún bá fi tọ́lọ́pàá létí. Níbi tó wá sọ àti déètì tó sọ fún ọ̀rẹ́ ẹ̀, tó sọ fún ọ̀rẹ́ káwọn ọlọ́pàá lọ bẹ̀ ní déètì yẹn. Àwọn ọlọ́pàá ti sọ ráǹdì ilé tí babaláwo wà, àwọn òkúkú mọ̀. Lóòótọ́ lóòótọ́, Monday Karesu àtọ̀rẹ́ ẹ̀ bá gbé orí olórí yọ o, kódò ti ń Tàdé ló bá gbórí olórí yọ lóòótọ́ o, ó gbé lọ wọlé babaláwo. Ibẹ̀ làwọn ọlọ́pàá ni wọ́n ká wọn mọ́. Ogun State ní tí mò ń sọ ìtìṣẹ̀lẹ̀. Ibẹ̀ lọ́wọ́ ọlọ́pàá ti tó wọn. Wọ́n wà níbi tí wọ́n ti fi tó ogun aṣọ péńpé jukú ọba báyìí lé lórí o. Nígbà tí ọlọ́pàá tọwọ́ wọn tó wọn, làwọn méjèèjì bá bẹ̀ sí ní kàbòròbòrò.
Ibẹ̀ ni Karisu ti jẹ́ ká mọ̀ pé òun ti gbé ọmọ bíbí inú òun obìnrin kan, òun ti bẹ́ lórí láti fi ṣògùn owó tẹ́lẹ̀, ṣùgbọ́n ògùn owó yẹn ò ṣiṣẹ́. Ẹ̀yin abiyamọ ayé, ẹ wo àwọn ọ̀rọ̀ méjèèjì tá a sọ yìí nínú ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ṣé abiyamọ làwọn tí a sọ̀rọ̀ wọn yìí ni àbábíagbá? Mo sọ lẹ́ẹ̀kan pé àwọn kan wà tí wọ́n dájú ju ọṣẹ lọ, kò sí wọn lè sọ, wọ́n á máa wò gba ẹni. Èṣù ti jókòó sẹ́mi wọn, èṣù yẹn ti bá wọn jẹun, ó ti bá wọn mú, ó ti dọ̀gá sẹ́mi wọn bẹ̀, kò sí tú tí wọn kì í pa. Tó bá ṣáà ti jẹ́ pé lórí owó, wọ́n ṣetán láti ṣeun kíhun tó bá wù wọ́n. Abiyamọ làwọn méjèèjì tá a sọ yìí. Ṣé tí Mọ́dé Kàrẹ́sù sọ tó ṣe ní ká sọ, ọmọ bíbí inú ẹ̀ sì mo sì bẹ́ lórí, ó gbé lọ lé babaláwo ní òṣìṣẹ́ ńgbòrí ọmọ ògbàbọ̀dé, òde orí ẹ̀ gbàbọ̀dé pé kí wọ́n pa òun, ṣùgbọ́n orí ògbàbọ̀dé pé kán fi gúnṣẹ́. Wọ́n ṣe owó ìwà, ó tún wá lọ torí pé ó ṣàwò pé dandan ọ̀nà tóun lè bá là ní kóun ṣoògùn owó. Ó wá fi tọmọ ẹ̀ tó kú lẹ̀, ó wá padà lọ sẹ́gbẹ̀ẹ́ ilé wọn, ó lọ wókù olókùú, ó gé lórí, ó tún gbé lọ lé babaláwo. Ẹ̀tún bóun ṣe sẹ́ẹ̀, àfi dandan kóun lówó. Ó dá bàbá lówó ọ̀hún tán, tàlárí tó lọ tó kúrò láyé yìí tó gbé owó yẹn lọ sọ́run? N táwọn èèyàn ó máa torí ẹ̀ dá ẹ̀mí ẹ̀dá ẹgbẹ́ wọn tí wọ́n máa torí ẹ̀ dá légbodò torí owó ayé. Àní mo wo list gbogbo àwọn world, the first 10 world richest, èmi ò rọmọ Nàìjíríà ń bẹ, mi rí Yorùbá ń bẹ, mi rí Haúsá ń bẹ, mi ò rí Yíbò. Mo wá bira mi léèrè pé ṣé gbogbo àwọn tó ń fìyàn ṣòwò yẹn kò sí nọ́mbà wọn, wọn rí nọ́mbà mú ní 1 to 10, àbí gbogbo àwọn tí wọ́n kà yẹn pátá, èmi ò rí nǹkan tí wọ́n máa kọ síbẹ̀ pé eléyìí o money rituals rárá o. Oníkálukú ní professional job wọn tó ń ṣe, tọ́lọ́ sì fi báríkà sí fún wọn. Ara wọn ni Mark Zuckerberg wà, wọ́n ka òun náà bóyá pò karùn-ún àbí kankan náà lóun náà wà tó ní Facebook. Ara àwọn lẹni tó ṣe Microsoft tó jẹ́ òní number one the whole world tẹ́lẹ̀, ara wọn ló wà, àtàwọn míì àtàwọn míì àtàwọn míì bẹ́ẹ̀. Àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Ẹjá sinmi ẹ̀dọ́ ṣáyé kan tá a wà yìí, a bá owó láyé ni, àná láyé á padà fi sílẹ̀. Ẹ̀rí Timothy Adégòkè, ẹ̀rí bọ́n ti dẹ́mi ẹ̀ légbodò nítorí owó ayé, torí ọ̀rọ̀ ayé. Ó dáa, bó jẹ́ ẹni tá a rò, bó jẹ́ ẹni tá a rò náà kọ́, ṣùgbọ́n ẹni tó pa sóhun náà ní kúrò láyé mọ́. Ẹni ṣe sábàbí ikú Timothy kúrò láyé, ṣẹ́ni náà ní kúrò láyé mọ́. Tó bá jẹ́ pé òótọ́ ni pé wọ́n lo Timothy nítorí oògùn owó ni tàbí láti fi ṣètùtù ọlà, ṣerú ẹni yẹn ò wà ní fi owó náà lọ láyé kó kú dànù tó bá yá? Ló yẹ jẹ́ pé ẹjẹ́ á máa rò ó ká tó dọ́mọ ẹyẹ lóró, ẹjẹ́ á kọ́ fi tán, ẹjẹ́ á fi náà yẹn tẹra wa báyìí. Bó bá ti jó wa, ká mọ̀ pé yóò jọmọ ẹyẹ, tàbí ká mú iná tá a fi jó ọmọ ẹyẹ, ká lọ fi jó ọmọ tiwa tá a bínú. Bó bá ṣe rí lórí ẹ̀mí wa, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí lára ayẹyẹ. Gbogbo ẹ̀dá tó bá mọ̀ ká ṣe, ẹni kó continue. A má bà tèmi ò ní pé gbogbo ṣèkàṣèkà ayé, ẹ yí padà, ẹ jáwọ́. Olórin kan kọrin pé ẹ̀san ń bẹ lọ́rùn àrò dákẹ́. Àsìkò kan bọ̀ téèyàn ó rojọ́ tí ó káwọ́ pọ̀yìn níwájú Ọlọ́run Ọba. Barrister, Ó ní àsìkò kan ń bọ̀ tẹ́dùn ó níwájú Ọlọ́run alágbára, tẹ́ mọ̀ wípé kò Ọlọ́run nìkan lálágbára, wáìdù nìkan lọ́ba tó lágbára tó ga jù o. Ó sì béèrè àwọn Kárúnà, ó ní Kárúnà dà? Ó ní irú olówó Kárúnà ò sí láyé ń bí, owó Nebukadnessari ò sí láyé ń bí. Ó ní gbogbo wọn ṣe ni wọ́n ya lábòsí sọ́lọ́run. Lówó Kárúnà bá parẹ́, Nebukadnessari bá dáwọ́ délẹ̀ bí ẹranko. Gbogbo wọn ṣẹlẹ́yàgbẹ̀yìn ni. Adolf Hitler ó ń dà, gbogbo agbára, gbogbo kò tó ní, ẹ sọ bí kú sí, ẹ dárúkọ sàárè ẹ. Kò sẹ́ni tó fojú kò ku Adolf Hitler pẹ̀lú agbára tó ní, pẹ̀lú ammunition tó ní. Tọ́ba léèyàn ní ammunition tó gbójúlé, bí ìròpá rẹ́nikẹ́ni tó ní ammunition tó Adolf Hitler. Ẹ First World War, Second World War, kìíní kan World War, ń bò ló wá wà lẹ́nìí? Àwa náà padà dìtàn ọjọ́ kan. Bàbá wa nígbàgbọ́ bẹ́ẹ̀, kí ló dé tá a yí padà, ká fìkà sílẹ̀, ká yà dúró tọlọ́hun? Kádàrá wa tọ́lọ́ fún wa náà ni ó fún wa. A lè gbà kọjá tó wà nù kádàrá. Ẹjẹ́ àsìmẹ̀dọ̀ o. Mo sọ tẹ́lẹ̀ iná o, mo dúró o. Mo sọ, ó bọ́ lẹ́nu, ó tán lẹ́nu lónìí, ó kù síkùn. Èmi á gbà wá níyànjú ni pé gbogbo àwa ìkà, ẹjẹ́ á jáwọ́ ọ̀ka. Àwa tó bá sì jẹ́ pé ọmọ ìyàwó wa ń bá wa gbé, ẹ treat ẹ̀ bí ọmọ ti yín. Ẹ ò lè sọ bí tí ó dé lọ́la. Ẹ mọ̀ bóyá gbogbo àwọn ọmọ tẹ́ bí bóyá ò ní padà tọ́jú wọn, kò sẹ́ni tó lè sọ. Ẹ̀yin tẹ́ bá sì mọ̀ pé ọkọ yín tẹ́ ẹ fẹ́ ò nífẹ̀ẹ́ sáwọn ọmọ yín, ẹ tètè yá wábi kó wọn gbà. Àti pàwọn ọkọ náà tá a bá ń fẹ́ ọlọ́mọ, ó ti bímọ méjì, ó ti bímọ mẹ́ta, nígbà tí ìfẹ́ tó tọ́ná sí yín lójú yẹn, ẹ rò dáadáa pé ṣé ẹ lè fẹ́ tọmọtọmọ ẹ̀? Bẹ́ẹ̀ bá ti lè fẹ́ tọmọtọmọ ẹ, rà fóbìnrin yẹn lẹ̀ láyé ẹ̀ jẹ́, ẹ má tún pẹ̀lú Ọlọ́run mú. Ẹjọ́ rọra dó àyè ẹ̀ jẹ́, kó rọra dá wà, ju pé kẹ́ ẹ wá fẹ́ kó jẹ́ pé tinú ẹ̀pà lẹ́fẹ́ ẹ̀ fẹ́ èpo ẹ̀pà, ẹ dà wọ́n mú ẹ̀ nù. Ọlọ́run á bí yín o. Ẹjá sí mẹ́dọ̀ o. Àwa tá a sì jẹ́ pé àwa náà ká aṣọ tíyàwó wa bímọ, tá a ní ó máa lọ tọmọtọmọ, ẹ jẹ́ ká rò wò ó. Ayé ò ní gbọmọ náà lọ́wọ́ wa o. Ẹni aráyé bá bá bọ́mọ ẹ̀ wí, nǹkan míì tí yíwọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àní kábàámọ̀ lágbára Ọlọ́run. Tó oníyàn ṣe o, ọlọ́kà ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ tá a gbé wá sọ́jà gbóyin náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àgbéṣetán lẹ́nìí ó ròlú dàró, àlùkò ṣetán rèlú kò sùn, lékèlékè mi ṣetán lẹ́nìí ó rèlú kẹfùn. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Mo mà tó sọ pé bùwá òkun, bùwá bùwá bùwọ́ bùwọ́ òkun, bùwá ọ̀sà, ó náà là máa gbọ́ o. A ò ní gbọ́ bùwá ẹ̀jẹ̀ nínú ilé wa lágbára Ọlọ́run. Láyọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ.
Jẹ́ ká jọ bójútó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.